Orí kó Wọlé Ṣóyínká yọ lọ́wọ́ ìjínigbé àti ìdígunjalè. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín? Ṣé ṣe ń lọ? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní dí o. Àgbà òǹkọ̀wé lórílẹ̀‐èdè Nàìjíríà Wọlé Ṣóyínká ó ti ṣàlàyé bí orí ṣe kó yọ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìdígunjalè nílùú Bucharest lórílẹ̀‐èdè Romania. Ṣóyínká sọ èyí nígbà tó ń bá iléeṣẹ́ ìròyìn PM News sọ̀rọ̀ lọ́jọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2025 nílùú Èkó. Ó ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé pé òun kò rò pé ẹ̀rù lè ba òun bó ṣe balẹ̀ sí ìlú Bucharest ní òru ọ̀gànjọ́. So ẹ̀rù kì í bá yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn náà dáa. Ṣóyínká ní òun pẹ́ dé sí ìlú náà tí òun kò sì dé bá ayẹyẹ tí wọ́n gbé kalẹ̀ láti kí òun káàbọ̀ ní pápákọ̀ òfurufú. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tẹ̀síwájú pẹ̀lú àlàyé rẹ̀ pé mo gbé ọkọ̀ tí mo sì mórí lé ilé ìtura Novotel tó jẹ́ ibi tí mo máa dúró sí, ṣùgbọ́n awakọ̀ tó gbé mi yà sí ọ̀nà mìíràn tí ọ̀nà yìí sì dá, kò sí ẹnikẹ́ni níbẹ̀. Nílùú onílùú, àwọn tó wá ń pé kẹ́ wá kílé tẹ̀ ṣe kọ́kọ́ pè wọ́n náà pé ẹ ti dé o, even gan tẹ́ bá pẹ́ dé, ó yẹ kí wọ́n sì lè rán ọkọ̀ wá láti wá gbé yín dípò pé kí èèyàn wá wọ mọ́tò téèyàn ò mọ̀ rí nílùú onílùú téèyàn ṣẹ̀ṣẹ̀ dé for the first time. Ìyẹn burú jáì o. Ní ó kù ìṣẹ́jú díẹ̀ sí aago 1 lóru, awakọ̀ yìí mú ẹ̀rọ POS jáde tó sì ní kí n tẹ píìnì sínú POS náà. Ṣóyínká ṣàlàyé. Mo ní láti tẹ̀ sí i láì wo ibi tí mò ń tẹ̀ sí nítorí ó fi pamọ́. Fún bí ìṣẹ́jú 25 sí 30, mo mọ̀ọ́mọ̀ tẹ píìnì tó jẹ́ ayédèrú pẹ̀lú èròǹgbà pé ẹnìkan yóò wá gbà mí sílẹ̀, ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni níbi tí awakọ̀ náà gbé mi lọ. A ti mọ̀ pé bẹ́ẹ̀ yẹn máa ń dá dáadáa nìyẹn ló ṣe gbé yín lọ síbẹ̀. Ó ga ọ́, Ọlọ́run máa fìṣẹ́ ẹ̀ṣọ́ yín o. Àti ẹ̀rí pé ẹ lè wá sọ sítórì náà fún wa torí ìgbà míì ó lè já sí nǹkan míì bíi pé bóyá ẹ bá fa wàhálà abẹ́ ní pé mi lè fún ẹ ní píìnì mi o, àbí kẹ́ ní pé kinní kan kinní kan ó lè lọ ṣe ìjàmbá fún yín. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dáa, ok. Ṣóyínká ní ó padà fi òun sílẹ̀ tó sì lọ já òun sí ilé ìtura. Ṣóyínká ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó fa àríyànjiyàn láàrin rẹ̀ àti awakọ̀ ọ̀hún tó sì tẹnu pé kí òun fi píìnì òun sínú ẹ̀rọ POS náà. Ṣé ẹ wá fi sí POS náà kó tó já yín jùlẹ̀ àbí ṣé kò rí owó yín gbà? Èwo nínú méjèèjì báyìí? Ṣóyínká ní awakọ̀ náà padà rí owó yọ, ó padà rí owó yọ nínú àpò òṣùwọ̀n owó òun, ṣùgbọ́n òun kò tiẹ̀ yẹ̀ wò bóyá wọ́n dá owó náà padà sí àkáǹtì rẹ̀. Money na water na, owó yẹn pọ̀ nítorí ẹ̀ lẹ ṣe lè yẹ̀ wò bóyá wọ́n dá padà àbí wọn ò dá padà. Kò kí ń ṣe pé mo fẹ́ràn láti pàdánù owó, ṣùgbọ́n sí ẹ̀mí ó kéré. Bẹ́ẹ̀ ni kò kí ń ṣe ìkọlù sí mi lásán ṣùgbọ́n sí agbègbè náà. Pẹ̀lú ìbẹ̀rùbojo yìí, Ṣóyínká ní wọ́n padà wá gbé òun lọ síbi ayẹyẹ tí òun wá fún orílẹ̀-èdè náà lórílẹ̀-èdè náà tó wáyé nílùú Sibiu. So àwọn tó wá padà wá gbé yín ní alẹ́ ọjọ́ yẹn, kí lè tẹ̀sẹ̀ kọ́kọ́ pè wọ́n pé à mo ti dé o, mo pẹ́ dé ni o, ẹ jọ̀ọ́ ẹ rán ọkọ̀ wá kó wá gbé mi o. Ju pé kẹ́ lọ wọ ọkọ̀ tẹ́ ẹ̀ mọ̀ lọ tí yẹn wá gbé yín lọ tó wá gbowó yín. It is well, ẹ pẹ̀lẹ́. Tani Wọlé Ṣóyínká? Igi àràbà ní Akínwándé Olúwọlé Babátúndé Ṣóyínká nílé àti lẹ́yìn odi gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire àti ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n Wọlé Ṣóyínká ni àwọn èèyàn mọ̀ ọ́n sí. Ọmọ bíbí ìlú Ìsàrà Rẹ́mọ ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká jẹ́ tó sì jẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú ọmọ mẹ́fà tí ìyá rẹ̀ bí ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Wọ́n bí i lọ́jọ́ 13 oṣù kejì ọdún 1934. Bàbá Wọlé Samuel Ayọ̀délé Ṣóyínká jẹ́ olùfọkànsìn àlùfáà ìjọ Anglican àti adarí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìyá rẹ̀ Grace Eniola Ṣóyínká ó sì jẹ́ onítàjà tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ẹni nípa òṣèlú láàárín àwọn obìnrin. Nítorí náà, ọgbà ẹnu ilé ìjọsìn Anglican ni Wọlé Ṣóyínká gbé ní kékeré tó sì ń kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Àmọ́ bó ṣe ń kọ́ èyí náà ló tún ń kọ́ ìmọ̀ nípa àṣà àti ẹ̀sìn Yorùbá lọ́dọ̀ bàbá bàbá rẹ̀.
Wọlé Ṣóyínká ni ọmọ ilẹ̀ Áfíríkà àkọ́kọ́ tó kọ́kọ́ gba àmì ẹ̀yẹ Nobel Prize nínú ìmọ̀ Literature lọ́dún 1986. Ó ka ìwé nílẹ̀ bíi iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Abẹ́òkúta àti girama ní Abẹ́òkúta kó tó lọ sí Government College, Ìbàdàn, kó tó mórí lé òkè òkun fún iléèwé gíga Fásitì University College àti University of Leeds, England. Lókè òkun, ó mú àjọ iṣẹ́ pọ̀ pẹ̀lú Royal Court Theatre, London, níbi tí ó ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé tó sì ṣe àgbéjáde rẹ̀ ní Nàìjíríà àti lókè òkun. Ó dá. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Èyí tẹ́ ń tẹ́tí sí wa, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Ó dàbọ̀.